Ìtàkùn àgbáyé eléyìí tí a fi dìbò yẹn, yàtọ̀ fún n tó ti wà nílẹ̀ tẹ́lẹ̀ wípé àjọ INEC ìní ó lo ọgbọ́n àtinúdá rẹ̀, bóyá a ṣètò ìdìbò onímọ̀ ẹ̀rọ ni o tàbí a máa tẹ̀síwájú. Bàbá gbàgbé nígbà tí Jẹ̀gá mẹ́ńbẹ̀, ọgbọ́n àtinúdá rẹ̀ ńlá fi bẹ̀rẹ̀ sí máa lo card reader. Nígbà tá a fẹ́ bẹ̀rẹ̀ ńgbà a rí àwọn kan tán ní pé àti ìtò lò ó, ṣùgbọ́n a lò ó, ó sì yọrí sí rere, ó kẹsẹ̀ járí. Barrister Yomi Ogunlọlá, ipò tí Ilé Ìgbìmọ̀ Aṣòfin tó dúró sí yìí ṣó tẹ̀yìn lọ́rùn, àti pé iṣẹ́ rí Nàìjíríà gẹ́gẹ́ bíi wípé lóòótọ́ ńlá lè ṣètò ìdìbò onímọ̀ ẹ̀rọ gẹ́gẹ́ bí àwọn orílẹ̀-èdè tó ti dàgbà sókè bọ́n ṣe ń ṣe?
Ẹ ṣeun atọ́kùn. Ṣe rí gbogbo ohun tó bá Nàìjíríà, a máa gbàdúrà ní wípé kí ọba òkè tó dá ìlú yìí, tó dá gbogbo ohun tó ń bẹ nínú ẹ̀, tó wò wá pé a Nàìjíríà òun ni gbogbo àwọn resources yìí tó tọ́ sí, tó sì fẹ́ kí àwọn èèyàn wa kan máa gbádùn gbogbo ohun tó dá, òun náà la sì máa padà bẹ̀ kó wá gbàkóso ìlú. Ṣẹ́rí lèyí tẹ́ sọ yìí, àwọn tí a pè ní senators yìí, wọn ò níṣẹ́ ni, wọn ò níṣẹ́ rárá rárá. Ẹ béèrè pé kí ló dé tí mo sọ bẹ́ẹ̀?
Kí ló dé tẹ́ ní wọn níṣẹ́?
Tí wọ́n bá níṣẹ́ ni, ọ̀pọ̀lọpọ̀ nǹkan tán lè ṣe òun ló wà. Ẹ wo bí ìlú ṣe rí, ẹ wo ọrọ̀ ajé wa. Atọ́kùn, ebi ebi rẹpẹtẹ ló ń pa àwọn èèyàn nílùú, ebi tí ò ṣe fẹnu sọ, ebi tó ń lé àwọn ọmọ wa tó fi lọ ń ṣe àwọn ìwà tí ò bá ìlànà ọmọlúwàbí mu. Òyìn wà ń bẹ̀. Ọ̀rọ̀ insecurity òun lẹ tún sọ ń sìn, ẹ tún ní wọ́n tún ti lọ kọlu Ìbàràpá. Bẹ́ẹ̀ náà ni ó ṣe ń ṣẹlẹ̀ káàkiri gbogbo ilẹ̀ Nàìjíríà, tó ti di wípé wọ́n ń pa Brigadier General of the Army ní Abaji Road to Abuja, wọ́n pa. Ẹ mọ̀ pé ó ti ń sún mọ́ àwọn náà díẹ̀díẹ̀. Now, ẹ má jẹ́ kí n ìyànà kúrò lójú ọ̀nà. Constitution Nigeria, particularly I think section 158 and section 160 subsection 11, àwọn méjèèjì, ó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ìjọ INEC o, independent body ni o. Òun fúnra rẹ̀ afúnlágbára, òun ló máa wo ilẹ̀ wò, ló máa wojú ilẹ̀ wò, ló máa rí báwo ni gbogbo nǹkan ṣe rí báyìí o, ọ̀nà wo la fi lè ṣe election yìí tó fi máa jágere. Ẹ má bínú sí Yorùbá mi púpọ̀, ṣùgbọ́n bí mo yẹ ń sọ yóò máa yé yín. Gẹ́gẹ́ bí constitution ṣe lé ẹ̀ dáhùn nìyẹn. Tá a bá tiẹ̀ dẹ̀ wá wò ó pé ó dáa o, ah, gbogbo awuyewuye táwọn èèyàn ń pariwo pé kí ló dé tá a lè ṣe election through electronic means, aṣáà ti ní everybody ti ní phone, gbogbo nǹkan kan, ká tiẹ̀ wá ní pé ó jẹ wọ́n lógún, báwọn náà wá wò pé ah, kíní yìí INEC ṣó ṣeé ṣe. Ohun tó yẹ kán ṣe rèé o, ó yẹ kán ṣe congressional hearing ni, kán wá invite INEC. Nígbà tí INEC bá dé, ah, INEC, báwo ni ọ̀rọ̀ election tó ń bọ̀? Ẹ gbọ́, ṣó ṣeé ṣe fún wa láti ṣe báyìí? Ṣó ṣeé ṣe fún wa láti ṣe báyìí? INEC àwa sọ fún wọn àwọn difficulties, àwọn challenges, nǹkan kan táwọn ní. Kò sí ní abẹ́ agbára National Assembly láti máa advise independent body kán wá máa fún ní direction àbí kán máa fún ní order. Ṣé rí bí ìgbà tí wọ́n kàn waste time everybody ní Nàìjíríà ni. Ẹ wo ohun tó láwọn ń jà lé lórí. Wọ́n ní nígbà tí wọ́n máa kọ́kọ́ kọ́ pé nǹkan táwọn fẹ́, òyìnbó ni máa fi kà á.
Ó yá.
Wọ́n ní the commission may transmit results of elections by electronic means where and when possible. Ẹ jọ, sófin nìyẹn? Now, wọ́n bára wọn jà lọ rẹpẹtẹ. Nígbà tó wá yá, wọ́n wá padà wá, wọ́n wá gbé kejì jáde: the commission may consider electronic transmission of results, provided the national network coverage is adjudged to be adequate and secure by the National Communications Commission and approved by the National Assembly. In other words, wọ́n tún wá gbé bodies méjì dìde tó máa check independence INEC. Ìyẹn ni pé tí INEC bá ní ó dá o, ọjọ́ Sátidé tó ń bọ̀ la máa ṣe election yìí o, NCC lè jáde kó ní ó tí o ẹ̀ lè ṣe election yẹn o, nítorí pé network kò ní dájọ́ yẹn, àrà máa sán. Àbí National Assembly. So ṣe rí ohun tèmi, ìmọ̀ràn tèmi gbà wọ́n, èyí tí ò bá dáa jù, tẹ́ ẹ bá wo third schedule to the Constitution, section 15 thereof, I think. Ẹ má bínú sí mi o, nítorí ọ̀rọ̀ yẹn ó dùn mí gan gbà tèmi gan gbọ́. Section 15 subsection A ní third schedule to the Constitution, òun ló sọ, ló gbé agbára fún INEC pé INEC can organize, undertake and supervise all elections. Káwa láwọn senators wa, wọ́n tiẹ̀ dẹ̀ wá rò pé, ah, ọ̀nà wo làwọn bíbù yìí tún ṣe lè gbà tán fi lè tún iṣẹ́ yìí kán ṣiṣẹ́ yìí kó dáa. Recommendation tèmi fún wọn tí wọn ò bá ṣe òun lélẹ̀: they should have amended the constitution to now read, "The INEC shall organize, undertake and supervise all elections, taking cognizance of globally acceptable practices and technological innovations in the realization of its mandate." Tí wọ́n bá ṣe irú àtúnṣe yẹn sínú constitution, ìyẹn ti embrace everything. Ṣọ́rọ̀ mi yé yín? Nítorí òfin, skeleton lásán lòfin máa ń jẹ́. Àwọn tó máa lò ó, àwọn náà máa wá fún ní flesh. Tí ilé ìjọ, ilé legislature tó bá ṣe òfin, tẹ́ ẹ bá ka òfin tán ṣe, ẹ tí ì ní meaning ní, ẹ tí ì lè get meaning òfin yẹn until ìgbà tó bá dé ilé ẹjọ́, táwọn ilé ẹjọ́ wá apply ẹ̀ sí facts on ground. The same way ló yẹ kó jẹ́ pẹ̀lú INEC. Wọn wá lè wá sìn independence tí constitution fún INEC, àwọn wá fẹ́ yọ kúrò, kò ṣeé ṣe. E no possible, kò ṣeé ṣe.